Ẹ̀yin onítèmi, mo tún kí yín o. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìgbà tá a bá kú làá dèrè, èèyàn sùn àláàyè. Kí ló dé tẹ̀yìn sùn àláàyè? Ó yẹ kéèyàn sùn àláàyè, tó bá tún lọ tán kó wá dèrè tí ó bá dà. Mo rí i pé ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá, ìgbà tá a bá ń bẹ láyé nìkan là máa ń fẹ́ràn ẹni. Tẹ́ẹ̀dá bá ti lọ tán, wọn ò rántí ẹ̀ mọ́. Ìrìnkèrindò lélẹ́yìí tá a fẹ́ ṣe ó lágbára díẹ̀ o. Bí ẹnìkan bá kú níbìkan, kò sí tí wọn ò ní sọ kó tó kú. Ẹni yìí, ìyàwó ẹ̀ dáa, ọmọ ẹ̀ dáa, wọ́n máa náwó, wọ́n máa ṣe pàṣàwó. Tí ọkọ bá kú, wọ́n ní àwọn tọ́jú ẹ, gbogbo nǹkan làwọn ò ṣe, ntọ́kọ rẹ ò lè ṣe, àwọn ò ṣe. Ṣẹ̀kẹ̀tú tọkọ rẹ bá ti kú tọkọ sáǹfààní kankan máa àwọn ẹ̀ sá lọ ni wọ́n á délé ẹ̀ mọ́ gan. Ìdí dẹ̀ ni pé ẹlòmíì ti ṣe bẹ́ẹ̀ tó tún dọ̀ràn, tí wọ́n lọ rèé kíyàwó òkú, tí wọ́n lọ kí opó, tẹ́ni lọ kí wọ́n tún sọ pé bóyá ó fẹ́ máa fẹ́ ìyàwó opó ni. Ìyẹn ẹni àti pé ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ ní rántí opó mọ́. Kọ́nà dákun mọ́jà àfẹ́ra wálẹ̀ báyìí, mọ́sẹ̀jà kúkú yà báyìí, já dàgbà dògbó, kọ́mọ wa kó dàgbà kó ti tó wa tọ́jú lọ́jọ́ alẹ́ wa.
Àmín, àmín, àmín.
Àlejò mi lénìí, àlejò ìrántí ni. Ìrìnkèrindò a máa sí lálàfi bọ̀ tí Gbénga lẹ̀ ń gbọ́ lọ, kò tí ì tán, a máa fi wọnú ara wọn ni. Ǹjẹ́ ẹ mẹ́nìkan tí wọ́n ń pè ní Ajímájàsán, Pàpá Àjì?
Bàbá no regret.
Tí wọ́n bá ń sọ wípé èèyàn jẹ́ adẹ́rìnpòṣónú, ìlànà tí wọ́n tún yàtọ̀. Wọ́n ṣe dáadáa nú ayé, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ajímájàsán, Pàpá no regret, kò sí láyé mọ́, ó ti pẹ́. Ṣùgbọ́n àwọn kan lọ bá ṣe ẹjá máa rántí wọn. Kó má jẹ́ gbogbo ẹni tí bá ń bẹ láyé nìkan lá máa rántí. Ẹni tẹ́ ń wò lójú wòran ẹ̀ kọjú ẹ̀ranjú mọ́lẹ̀, ẹ̀ranjú mọ́lẹ̀.
Ìbójú mi ní kò gbà kó wá.
Àwọn la mọ̀ sí Papi Lolo. Wọ́n sọ orúkọ wọn fún yín ní ìrọ̀rùn ọ̀rọ̀ sẹ̀ ṣẹ́ rántí Papi Lolo, Adẹ́rùpọ̀kọ̀ àti Jacob. Jacob is school, ó ti kú, wọ́n lọ lónìí kan yẹn. Papi Ajímájàsán, Baba no regret la fẹ́ sọ nípa wọn. Ǹjẹ́ ẹ mọ̀ Baba no regret rí? Ọ̀nà wo lẹ gbà mọ̀ wọ́n? Mo lẹ ti jẹ́jú kan gbá? Kí ló dà yín pọ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin ìgbà náà? Ẹ̀rín lẹ́jọ́ rìn gbà náà ni àbẹ́ ń jà?
O ṣeun, ìyẹn burú apájá, àlọ́ àṣejù parí ẹ̀.
Bàbá ọjọ́ ni ìjókòó tó lọ́sàn-án àgbẹ̀sẹ̀ àgbẹ̀kọ̀ oníṣògbọ́n láì nàka.
Kò ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ayé ọmọ rántí wọn náà sí dáadáa.
Àmín.
Bá a bá láàní sọ̀rọ̀, ọ̀rọ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹ̀ lónìí. Ìrìnkèrindò.
Láàrin ẹ̀yin àti Bàbá Ajímájàsán, Bàbá no regret.
láàrin èmi àti Ajímájàsán. Ẹ ṣé púpọ̀. Bàbá no regret, Ajímájàsán, ẹni ìtàn, Ọlá Ọmọnìtàn ní orúkọ ẹ̀ gangan.
Ẹ sọ̀rọ̀ sókè bàbá.
Ọlá Ọmọnìtàn. Ọlá Ọmọnìtàn, ó jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà tí Ọlọ́run fi orí rẹ̀ sọlẹ̀ sí. Ó wá sí Ìbàdàn fún iṣẹ́ ajé. Ó sì wá sí Ìbàdàn náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá sí ajé sọ́tún, ó wá sósì, torí iṣẹ́ káfíńtà ni a gbọ́ pé ó kọ́, tèmi náà bá pẹ̀lú ẹ̀. A jọ pàdé gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ ní nǹkan bí ọdún 1970, 75, 74, 75, 76 sókè. A jọ wà pẹ̀lú ara wa. Nígbà tí àwa náà ti gbé ìrìnkèrindò tí a lọ káàkiri, àwa jọ jan ìrìnkèrindò pọ̀.
Ìrìnkèrindò owó.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọ́n gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ Àwàdà Group nígbà tí a jọ pàdé ní Ìbàdàn. Ó jẹ́ ọ̀gá tí mo nífẹ̀ẹ́ sí.
Ọ̀gá yín ni.
Mo torí pé gbogbo ibi tá a bá gbà kọjá, gbèmí ti máa ń rò ń gbèsè ayé tèmi.
Tí a bá ti gbọ̀dọ̀ ẹnìkan kọjá.
Wọ́n á ti lè gbọ̀dọ̀ ẹnìkan Kọjá nínú ìmọ̀, ọ̀gá ni fún ẹ.
nínú ìmọ̀.
Bó tiẹ̀ jẹ́ pé òun kọ́ ni mo kọ́ṣẹ́, Bó tẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kí n jù lọ nínú iṣẹ́ pé à ń ṣeré.
Ta lẹ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tẹ́ ẹ fẹ́ máa sọ tàn báyìí? Ta lẹ kọ́ṣẹ́?
Ọ̀dọ̀ Ògúndé lèmi ti kọ́ṣẹ́.
Ògúndé.
Hubert Ògúndé.
Hubert Ògúndé.
Adédèjì Ògúndé. Ibẹ̀ lèmi ti kọ́ṣẹ́. Mo sì dá ẹgbẹ́ tèmi gangan sílẹ̀ ní 1965 pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Kí ló kọ ẹgbẹ́ wọn?
Àràbà Concert Party. Àwọn tó wá jẹ́ àgbààgbà èèyàn ńgbà náà ní 1965, a rántí Àràbà Concert Party. Èmi nìkan kí mo kúrò lọ́dọ̀ Ògúndé, gbogbo àwa tá a jọ kúrò lọ́dọ̀ Ògúndé la parapọ̀.
Bíi?
Bíi ẹnì kínní, èmi fúnra mi tí mo jókòó tí mo sọ̀rọ̀. Ẹnì kejì, ẹnì mọ́mọ́ wọn, Adé Ẹ̀kọ́. Ẹnì kẹta, bàbá Amòye, bàbá Ẹlẹ́kún, Túbọ̀sún Ọdúnsì. Tìámíyù.
Ọ̀gá mi nù.
Tìámíyù Búsàrí, ọmọ kọ́kọ́.
Ọmọ kọ́wúkọ́wú.
Isaac Ìtàwẹ̀, Fẹ́mi Phillips àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, apọ̀ tá a jọ dá ẹgbẹ́ yẹn pọ̀. Ṣùgbọ́n wọ́n ní ọkọ̀ kan lọ́mọ wọ̀ yọ, ńgbà wá yọ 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 tá a kú díẹ̀, àwa padà sí Ìbàdàn bí.
Ẹ wá dẹ́gbẹ́ lẹ̀.
Láti àṣe àtúwá tó dẹ́gbẹ́ mi lẹ̀.
Ẹ dìtẹ̀ bàbá Ògúndé nù o.
Èmi ò mọ̀ bọ́yọ̀
Ẹsẹ̀ láti ó jẹ́ pásìkò kan náà lẹ́kùn bẹ́ẹ̀, ó jẹ́ àsìkò kan.
Kádà ló pa wá pọ̀.
Kádàrá, kádàrá náà ló tún lékún bẹ́ẹ̀.
Ló tún rí àkù.
Ọlọ́run.
Ẹ má yẹ ká fi ibi tá a lọ lẹ̀.
Ah, ara rẹ̀ náà lè.
Ṣé mo Mo ní ọ̀rọ̀ ní ọ̀sọ̀ rẹ̀. Jẹ́ pé ọ̀rọ̀ sọ rẹ̀ bọ̀ báwọn. Ńgbà tẹ́mi wá dé Ìbàdàn tí mo á ṣe gbogbo báwọn tán, a tún wá padà tútú láàrin ara wa, adẹ́gbẹ́hun, ẹgbẹ́ tó dá sí yẹ́lẹyẹ̀lẹ. Àwa bọ́ sọ́dọ̀ bàbá Adébáyọ̀ Fálétí. Àwa dá ẹgbẹ́ Alébíoṣù sílẹ̀.
Ẹ̀ ń bẹ́ẹ̀ kì í ni.
Ẹgbẹ́ àti afẹ́ ṣe. Ọlọ́run ní bí ò bá tí ì débi ìsinmi rẹ̀, Ò ní dúró.
Ò ní dúró. Ok. Alébíoṣù.
Yes,
Ta ló dáyàn lẹ̀, ta la gba ọ̀jẹ̀?
Àgbà ọ̀jẹ̀ tó dálẹ̀ náà làwa bíi mẹ́ta, àwa bíi mẹ́rin. Èmi Ayọ̀ Ògúnṣínà, Túbọ̀sún Ọdúnsì, bàbá Adébáyọ̀ Fálétí fúnra rẹ̀. Ẹ tó tún pẹ̀lú wa ní Lánrewájú Adépọ̀jù.
Àwọn kan ńlá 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 lẹ̀ ń dákọ̀.
Nígbà tí gbogbo àwa akẹgbẹ́jọba àsọ ní ẹgbẹ́ Alébíoṣù. Inú ẹgbẹ́ Alébíoṣù, kádàrá tó tú wa ká. Àwa kan tó kó mẹ́, gbogbo ẹ̀ tó di yẹ́bẹyẹ̀bẹ. Ibẹ̀ ni mo ti mọ Ọlá Ọmọnìtàn. Ó ń ṣiṣẹ́ ní àmì, ó ń ṣe eré fún wọn ní old WNTV WNBS. Bàbá Àsàlá ló ti wà ńbẹ̀ pẹ̀lú aláwàdà group ẹ̀ ńgbà yẹn kí wọ́n tó gbé òun náà wọlé gẹ́gẹ́ bí aláwàdà.
Ó lágbára o.
Ní nǹkan bí 1970 tàbọ̀nra wa. Ọ̀rẹ́ mi tó dẹ̀ so wá pọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ lè mọ̀, akéwì ní Ìbàdàn, wọ́n ń pè ní Dẹ̀jọ́ Ṣìbà.
Ah, àgbàlagbà ni wọ́n kọlà.
Wọ́n kọlà.
Dẹ̀jọ́ Ṣìbà, àwọn ń kọ́.
Ó ti kú tipẹ́. Òun yẹn.
Wọ́n ní irùngbọ̀n.
Ó ní irùngbọ̀n báyìí.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n.
Òun ló máa ń ṣe editor ìròyìn Yorùbá ńgbà náà. Nígbà tó sì so wá pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibẹ̀ ni mo ti mọ Ajímọ́jàsán. Mo bá wọn Láti ọ̀dọ̀ Alébíoṣù ni mo wà tí mo ti kúrò.
Lọ́dọ̀ bàbá Fálétí. Alébíoṣù. Ẹ tún kú ńbẹ̀ ni.
Mo kúrò ńbẹ̀ ni.
Kí ló dé tẹ̀ ń kú káàkiri?
Ńgbà àbájọṣepọ̀ bá gún mọ́.
Owó ni ó dá nǹkan lẹ̀ wọn.
Ọmọ àlè ni.
Owó. Owó. Ọlọ́run. Ńgbà ẹ kú ńbẹ̀.
Ńgbà máa kúrò ńbẹ̀, mo ṣe á lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn Ajímọ́jàsán nìyẹn. Àwàdà group nìbàdàn bí. Àwọn tí mo sì bá ń bẹ̀ ńgbà náà, àwọn bíi Olóyè Ajere, wọ́n ń pè ní Awòràwọ̀ ńgbà náà.
Àwòràwọ̀ mọ́ wo ti sẹ́.
Àwòràwọ̀ máa ń wo ti sẹ́, Jẹ́gẹ́dẹ́, orúkọ rẹ̀ pọ̀. Alápálẹ́gbẹ̀ẹ́, bàbá ẹlẹ́kọ̀ọ́. Aríkúyẹrí, Asunkúnlà, asunkún fún mi ẹ̀kọ́. Tó bá sunkún, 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 yóò tún fẹ̀yìn, yóò fi aṣọ nujú báyìí, yóò tún fún báyìí.
Ẹ tí wọ́n fi mọ òun nù.
Tí wọ́n fi mọ̀ yẹn, òun nìyẹn.
Ọlọ́mọdé asunkún kú.
Àmín. Ìyá Àjẹ̀bú onífìlà àrà, onígèlè àrà. Ìyá Àjẹ̀bú ẹ̀gbọ́n ẹni, òun ló ń ṣe ẹ̀gbọ́n Ajímọ́jàsán.
Gbà náà.
Mo ka díẹ̀ ńbẹ̀ náà nù.
Ọ̀dà.
Adẹ́rùpọ̀kọ̀.
Jacob.
Àwọn èèyàn ló wọ̀nù mi pé má máa kó sí àlejò lẹ́nu. Mo fi fi yín lẹ̀.
Mi ò tó bó bá tiẹ̀ fẹ́ kó sí mi lẹ́nu, èmi ọ̀pánu dé mọ́ ọ. Wọ́n jẹ wọ́n jẹ.
Ẹ ti wà lọ́dọ̀ Ajímájàsán.
Bẹ́ẹ̀ ni.
Báwo làárín yín ṣe rí?
Àárín wa gúnmọ́ o, ìgbọ́dọ̀ purọ́ fún yín. Àárín èmi àti Ajímájàsán gúnmọ́ púpọ̀ jù. Ó dẹ̀ gúnmọ́ pẹ̀lú gbogbo àwọn tí a jọ ń ṣiṣẹ́. Kálukú ló ní ipa tó ń kó. Ṣùgbọ́n láàárín èmi pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ àti gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ọ̀rẹ́ di ọmọ ọ̀dọ̀, àmì di ọmọ lẹ́yìn.
Ọ̀rẹ́ dọmọ lẹ́yìn iṣẹ́.
Lẹ́yìn iṣẹ́.
Ọmọ iṣẹ́ tí wọ́n padà dọ̀gá.
Ó tiẹ̀ tí mo tó ọ̀gá tiẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo tó tá a bá ń wá ìmọ̀ kúmọ̀, ó bọ agbádá àgbà alẹ̀.
Àwọn àgbéraga bó.
Ó bọ̀ ọ́ lẹ̀.
Ọ̀fẹ́ gbà mọ́ ni.
Ó wà gba ìmọ̀ Ó di dandan, ẹlòmíì ò mọ̀ yẹn.
Ọ̀ sẹ́rúkọ tó jẹ́ èèyàn ni. Lẹ́yìn ìgbà tí wàá wà lọ́dọ̀ Àjí, gbùngbùngbùn wo ló àti kò sí gbùngbùngbùn rí ni?
Nígbà tí mo wà lọ́dọ̀ Àjí, Gbòǹgbòǹgbò ò sábà sí.
Ayọ̀ wà kò sí bí lè wà tí ò ní sí gbùngbùngbùn.
Torí Ẹ ó lè wà, ṣùgbọ́n nígbà tẹ́mi wí yìí, ní tí kálukú wá wá débẹ̀ ni wípé bóun ni mo ṣe fẹ́ jẹ́ èèyàn, bóun làwọn ayé ṣe fẹ́ dè mí náà mọ̀ pẹ̀lú ọpọlọ tèmi náà ní tí mo fẹ́ fi tọrẹ sáyé. Ọpọlọ yẹn lèmi ń wá tí mò ń lé mú kiri tó yẹ kí n máa sá kiri báwọn. Mo dúpẹ́ ńbẹ̀ ni mo ti gba orúkọ Pápá Lòlò tí mò ń jẹ́ lónìí.
Ọ̀dọ̀ rẹ̀ lẹ ti gba Pápá Lòlò.
Ọ̀dọ̀ ẹ̀ mo ti gba Pápá Lòlò.
Tí ọ̀tá mọ́ yìí.
Tí ò tán mọ́ yìí.
Níjọ́ tẹ́ gba Pápá Lòlò, ń kí ló ṣẹlẹ̀ níjọ́ náà tó fi tí a fi mọ̀ pé Pápá Lòlò lélẹ̀?
Ẹ ṣeun. Ẹhẹ́n. Nígbà tá a fẹ́ kémi ó tó dọ́dọ̀ wọn, tí mo ṣe sọ fún yín tí mo ti ń bá iṣẹ́ bọ̀, ní tó ń ṣẹlẹ̀ ni wípé iṣẹ́ tèmi gbé lọ́wọ́ ńgbà náà, mo fẹ́ ní ìmọ̀ sí i, mo dẹ̀ fẹ́ kí àwọn ayé ó mọ̀ mí pẹ̀lú ẹ̀bùn tí Ọlọ́run fún mi, ìyún ẹ̀bùn apanilẹ́rìn tèmi. Ṣùgbọ́n apanilẹ́rìn tèmi nígbà náà tí mò ń ṣe káàkiri kí n tó dọ́dọ̀ rẹ̀, òun ni wípé orin, àwọn èèyàn mọ̀ pé orin tí máa ń pa èèyàn lẹ́rìn nígbà náà ni Etí Yẹrí. Àwọn Etí Yẹrí, omi ìrèké lòún bù sebẹ̀, kìnìún kan, àwàdà náà àwọn náà ń ṣe.
Wọ́n yẹrẹ kẹ́lẹ́ ń bù síbẹ̀ ọmọ ìyá owó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ díẹ̀ bẹ́ẹ̀.
Ìrèké lòún bù sebẹ̀, lòún bù sebẹ̀ ló tó fi ń ràn mọ́. Ó yá o, ogun àdùnbí torí rẹ̀, orin yẹn máa ń lọ lóríṣiríṣi ni wọ́n máa àtàmọ́ mátàmọ́ náà ni tí wọ́n máa fi pààyàn lẹ́rìn, wọ́n máa fi sọ̀tàn.
Èèyàn sáré rìn. Kí ló bí Pápá Lòlò?
N tó bí náà ni pé eré ló bí. Eré yẹn àti ṣe kọjá. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé orúkọ tí ọba gbé ni èèyàn mọ̀. Bó tiẹ̀ jẹ́ pé mo ti ń mú orúkọ yẹn bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe orúkọ Pápá Lòlò, ṣùgbọ́n style tèmi ń lò láti fi ṣeré ńgbà náà, ẹlẹ́sẹ̀ kan ọ̀jagun ọba ni mo là ń lò. Ńgbà mo dọ́dọ̀ Ajímájàsán, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà.
Wọ̀n kúkú wọ̀n
Mo rí wípé ńgbà tí mo dẹ̀ bẹ̀ sí ṣe, àwọn ayé gbádùn rẹ̀. Ṣùgbọ́n n táwọn èèyàn fẹ́ràn jù ni pé àwọn orin tí àwọn olórin ń kọ ńgbà náà, mo máa ń yí sí orin ẹ̀fẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ orin Sunny Adé, Ebenezer Obey, Fẹlá Aníkúlápó Kútì, Délé Abíọ́dún, gbogbo àwọn olórin ńláńlá yẹn, gbogbo record wọn tó bá ṣe báyìí, tèmi bá gbọ́, ọ̀tọ̀ ni bí ó ṣe máa sound létí tèmi, tèmi ó kọ jáde. Tí n bá wá kọ́ fáwọn èèyàn, àwọn ẹlẹ́mu bíi tèmi, wọ́n ó bú ẹ̀rín ni. Wọ́n ó bú ẹ̀rín torí ó máa ń dùn mọ́ wọn. Òun ni òun náà rí lára mi. The first play tí mo kọ́kọ́ ṣe tó jẹ́ kórúkọ mi gbádùn gbà náà ni pé mo ní èmi náà fẹ́ introduce ara, ó dẹ̀ ní kí n introduce mi torí ní tẹ́ ẹ bá fẹ́, yọ̀bà yín fẹ́.
Ajímájàsán.
Bẹ́ẹ̀ ni, ó nífẹ̀ẹ́ èèyàn. Mo fẹ́ lè sọ pé èèyàn bíi tiẹ̀ ni, ó máa ń fẹ́ lọ síwájú fún ọmọ ẹ̀dá alààyè. Mo ní mo fẹ́, ó ní kí n sọ, ó ní kí n ṣe, ó lóun àwọn support mi. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ kọ orin tí mo kọ́kọ́ kọ ń gbèsè ayé mi wá yẹn. Mo fẹ́ sọ kíni kan fún yín, mọ́ sọ nìṣó, mo fẹ́ sọ kíni kan fún yín, mọ́ sọ nìṣó. Àwọn kan pé ẹni daddy, you no be daddy o. Àwọn kan pé ẹni daddy, you no be daddy o. Wetin you be o, tell me, Boy.
Ayọ̀ǹgẹ̀.
Wetin you be o, let me know.
Ayọ̀ǹgẹ̀.
Okay, kí ló fẹ́ ká máa pè ẹ́ o? Pápí Lólò o, kí ló fẹ́ ká máa pè ẹ́ o? Àwọn ayé ó so ó ṣe bákan bákan létí wọn nígbà tí wọ́n tá a ṣe recording yẹn ní WNTV WNBS. Nígbà tá a jáde, ó dùn létí, àwọn ayé bá gbádùn.
Ó dùn létí.
Nígbà ọdún ọ̀sẹ̀ kejì, àfi ti Sunny lé, ọ̀sẹ̀ kẹta, àfi tòbí lé. Bá a ṣe bẹ̀rẹ̀ sí yí àwọn orin yẹn, ayé wa bẹ̀rẹ̀ sí tẹ́wọ́ gbà.
Ayé wa ń tẹ́wọ́ gbà. À ń bọ̀ bí àwọn orin náà, À ń bọ̀ àwọn tẹ́ ẹ yí, à ń bọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ tí ì dá mi lóhùn.
Pápí Lolo, kí ló mú kọ́ jáde gan?
Àròjẹ orúkọ ni.
Ẹ̀yin lẹ pè fúnra pé tẹ́ ẹ fẹ́ nìní.
Ajímọ́jàsán náà.
Lọ ní Pápí Lolo ni ọ́ báyìí dà sọ́n tó máa jẹ́ ni.
Ilé bá dé, ẹ̀yin lẹ̀ ń mu, tòun bá dé, ẹ̀yin lẹ̀ ń san. Eléyìí bàbá balẹ̀, wọ́n balẹ̀, wọ́n san.
Ẹ̀yin lẹ́ obìnrin o.
Obìnrin náà wọ́n Àwọn ni ó san.
Obìnrin tó bá dé, ẹ̀yin lẹ́ mu. Àwọn ni ó san.
Àwọn ni ọ̀dà bàbá ní ó ní eléyìí, bàbá ní ọmọ lò eléyìí, ẹlẹ́sìn gódógbé bàbá ní ọmọ lò.
tó Àdúpẹ́.
Kò tán. Bàbá ló ń lò.
Bàbá Ajímọ́jàsán. Àwọn kan ní bàbá Ajímọ́jàsán láwọn ẹ bọ́bá ṣe jẹ́ ẹni sọ.
Ṣé
Ẹ pẹ́ close.
Àìwí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀.
Ẹ bí ọmọ o, wọn máa wúlò wọn ní bàbá yẹn dáa, ó ní wà ó sì bá wọn, ṣùgbọ́n láwọn mi ò mọ̀.
Bàbá
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jọ wúṣẹ́ gbà náà.
Yóò dá àìdá kábọ̀kù bì kan, ibi tó kù sí láàmú. Ajímọ́jàsán ò láhùn.
Kọ̀ láhùn.
Kì í ṣe kọ́ láhùn.
Kí àwa wá ní.
A lè pọ́wọ́ láwa àti lè pé kọ́ láhùn. Àmọ́ ọmọ àlè lówó. Ọmọ àlè owó a sì mọ bójú ọ̀rẹ́ jẹ́ ńgbà míì. So n tèmi mọ̀ ní wípé bájímọ́jàsán, torí pé àdéhùn tèmi ẹjọ́ ṣe gbà náà, òun ṣìkà fèmí, òun ṣìkà àdéhùn fèmí.
Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé.
Ṣé ẹ mọ̀, a lè dé bákan náà lẹ́gbẹ̀ẹ́ ara wa o.
Ẹ ń bẹ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ntọ́ bá jalè mú mi, ẹ sọ fún mi, máa change.
Sọ́kù àmọ́ ṣe ń bì.
Ọlọ́run sì máa mú ìpẹ́ burúkú lójú rẹ.
Ó ti mú kó bẹ́ẹ̀ ti gbà.
Ó ti mú kó bẹ́ẹ̀. Ẹ ń bẹ̀rọ̀ sọ.
Ẹ jẹ́ ń bẹ́ sọ náà ni àbẹ́sọ láyé gbẹ́. Èmi mọ̀ wípé nígbà tí ọba, nítorí pé n tí mi mọ̀ ní wípé Ajímọ́jàsán ó lè láhùn sí ẹlòmíì.
Wọ́n kọ̀ láhùn sẹ́yìn.
Kò láhùn sí.
Kí ló lè ń kó lọ́dọ̀ Ajímọ́jàsán tọ́lẹ̀ pa òkú mbẹ́ náà ni?
Mo Ẹ ó débẹ̀, ń bọ̀ débẹ̀.
Mo fẹ́ mọ bẹ́ẹ̀. Kí ló dé?
Farabalẹ̀. Sẹ́ẹ̀rí Ajímọ́jàsán ó ní.
Bàmí ẹ fẹ́ bẹ́jú lórí kẹ́ ẹ mú èso kẹ́ ẹ kàn kán mọ́lẹ̀.
Sẹ́ẹ̀rí ẹ̀bẹ̀ bá là họ yìí, bàbá họ láàrin.
Yóò ṣe gbàrà.
Ẹja mọ̀ họ lébẹ̀ bá. Sẹ́ẹ̀rí àìdá ká mọ̀ kù bí kan, ibi tí yóò kù sí láàmú. Ajímọ́jàsán ní ìwà kan.
Ẹni wọn sá làwọn náà.
Wọn ò láhùn, ṣùgbọ́n ó ní ìwà kan. Tí èèyàn ò bá lówó lọ́wọ́, ìwà oníwà lèèyàn máa ń hù. Bí ó bá jẹ́ pé owó ẹgbẹ́ ń bẹ ńlẹ̀ tó dẹ̀ nídìí owó tó fẹ́ lò fún bí kankan, ebi ikú bá máa pọ̀, tó bá ní kò sówó lọ́wọ́ òun, tá a sì mọ̀ pé a jọ lówó lọ́wọ́ ni, tó ó wá lè sọ fún yín pé àwé gbẹnu gbójú kó bẹ̀ ni, màá fún ẹ lẹ́tà, o ti lò ó, kò dẹ̀ sí ní tó fẹ́ ṣe sí ìyẹn ò sí inú
Owó tó yẹ ká jọ pín. Mo ti lọ.
Ó lọ lò ó Ẹ bọ́ bá lò ó kọ́ sí òkú ni.
Ọ lè lọ mi. Ọ lè lọ mi. Kí ló lè tẹ́ ẹ fi kúrò lọ́dọ̀ àjí?
Ẹ ṣeun. A ṣe débi kan, ṣe rí owó ọmọ àlè lówó. Nǹkan wa le fún wa ńgbà náà. Àwọn fi ọpọlọ wá owó pé káwa náà ò tiẹ̀ ní owó kìsì kan lọ́wọ́. Kò ṣe òun la dọ́gbọ́n erinwó. Erinwó.
Erinwó.
Àmì erin ọ̀pàpà ríbi gidi wó sí. Erinwó yẹn pé bóyá tí a bá tẹ fọpọlọ gbé pé aláṣídẹ́ǹtì o, nǹkan kan báyìí ṣẹlẹ̀ o, àṣírí burúkú mò ń tún fọ́ yé o.
Ẹ̀ ń tún fáwọn èèyàn mi kọ́.
Ọ̀dà mi ò sọ mọ́.
Ẹ̀ dákun.
Mi ò gbọdọ̀ sáti lọ láti rí.
Àṣírí kọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní.
Àṣírí aláṣírí ò gbọdọ̀ tẹnu mi jáde.
Bọ́ bá rí báwọn tẹ́ ẹ bò mọ́lẹ̀ kò nítumọ̀.
Ó ní ìtumọ̀ náà.
Ẹ sọ tí wàá mẹ́nu yín o.
Kí n mọ́ bàbá
Kò dá wàhálà kankan lẹ̀. Kò lọ́ máa kùn, kò lọ́ máa di onígbàgbé máa súlẹ̀.
Erinwó la bá parapọ̀, à ń ṣe lọ́tùn ṣe lósì. Àṣà erin ṣàwòsọ́nà Ilé Ifẹ̀.
Erinwo.
Erinwó sínú igbó.
Irú erinwo.
Sínú kòtò kan.
Ìjàmbá mọ́tò ṣẹlẹ̀ ni.
Ó fẹ́ ṣẹlẹ̀, ó sá ṣẹlẹ̀ sá. Àdàmọ́dérè.
Àbámọ́dá.
Àdàmọ́dérè.
Àbámọ́dá lẹ́sẹ̀.
Má sọ o, mọ́dèrè igbó. Àdàmọ́dérè.
Mọ́dérè.
Erin sá wò ó sọ́nà wò ó lọ́nà ọ̀fẹ́. Nígbà erin wó, erin tó wá padà, erin tó wó padà jíǹde. Àwọn sì rí erin wú.
Ẹ sà, òwe lẹ́ ń pa àwọn tí ọmọ kéékèèké wọn ò mọ òwe o.
Àwọn àgbààgbà náà la fẹ́ kí wọ́n mọ̀.
Erin wo ló wó sẹ́ ẹ parọ́ ni? Ẹ fẹ́ parọ́ gbowó nbìkan ni.
Èmi ò mọ̀.
Kò tí ì yé mi o.
Ọ̀pọ̀ mi ń fún.
Àní kí ni Erin wo lówó lọ́nà àbí tẹ́ ẹ lọ?
Aláàjì. Ah, Àlàjì.
Ṣé owó sọnù ni àbí?
Mọ́tò jáàmù.
Láì sì jẹ́ pọ́kọ̀ jáàmù, ẹ parọ́ pọ́kọ̀ jáàmù.
Mi ò mọ̀ bóyá lè sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tí erinwó tẹ́rẹ̀ ń dé, kí ni àbájáde?
Àbájáde ni wípé àti ànákó wà lè sùn bí òkè mọ́. Gbogbo ohun tí kòtò tá a gbẹ́ lẹ̀ fúnra wa náà la dì tí gbogbo ẹ̀ fi ṣeré mú. So ọpọlọ wà, ọgbọ́n wà.
Ẹ sà, Ẹ sà, èmi tí mò ń bí léèrè tẹ́ ń wò yé mi. Ẹ má pòwe, kí ló ṣẹlẹ̀ gangan?
Ayé o.
Ẹ ọ gbogbo eriwo àgbà wọn ò mọ tẹ ẹ ọmọ sìn wọn fẹ́ mọ̀ ara tí ń ba nǹkan jẹ́ ní bàbá wa jọ̀hún tí wọ́n oògùn tí wọ́n fi pamọ́ tí wọ́n sọ díẹ̀ fáwọn èèyàn.
Ó nídìí.
Irú erin wo lówó?
Wọ́n ti mọ̀ pé bàbẹ̀ jẹ́ ni táwọn bá sọ.
Wọn Wọn ò bá bẹ̀jẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kánjú ko.
Gbogbo ayé ní wò yín, gbogbo ayé ní wò yín, bàbá.
Ọjọ́ wò wá ní.
Ẹ sọ̀rọ̀.
Àlẹ́ ní wọ́.
Àní kí ni túmọ̀ erin tó wó?
Erinwo.
Ẹ parọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ láti lè rọrùn gba owó láti lọ gba owó.
Ìwọ wí, ìwọ wí, Ìwọ wí.
Ah, ok. Ńgbà sí wa tú tẹ́ lẹ́yìn ìgbà náà nǹkan.
Àṣírí tú yánmọ́rányán, gbogbo nǹkan wa ó wọ́ ńlẹ̀.
Ẹ tó lé kọ̀ọ̀rọ̀ àjí nu.
Èrò tẹ̀ kó lé mi kó.
Kí ló lé kọ̀ọ̀rọ̀ àjí?
Tó lé ó ní ìsákò lọ́dọ̀ àjí, mo kó ń bẹ̀ fúnra mi.
Èdè àìyedè.
Èdè àìyedè náà kò bẹ́ẹ̀ àti ẹ̀wà lédè àìyedè.
Kò lè adé ti ń parọ́.
Ṣe nígbà tí Mi ì sábà Irọ́ wọn pa, mò ń lọ ọ̀rọ̀ lọ́rùn.
Bàbá yìí parọ́. Kókó rẹ ti ń fà yìí báyìí. Ẹ má lọ lọ́rùn, ẹ kígìrì ni.
Sàn láàárín.
Ńlájẹ́ ni mo ní pẹ́kọ̀rọ̀.
Ókè, àwa ṣiṣẹ́ lọ, gbogbo àná ló bínú gbà náà torí pé àjí is straight forward.
Wọn straight forward.
Àmọ́
Ńgbà náà ẹ ṣe pé ẹnu sẹ́ni.
Sí lẹ́nu ẹyọ kan o.
Ẹ̀mí ẹ̀.
Ó ṣeé ṣe. Àwa ṣiṣẹ́ kalẹ̀. Nígbà ṣe tán, gbogbo wa ó yẹ ká jẹ mùkútùn iṣẹ́ yìí. Àmọ́ eventually, ọ̀gá wa, torí àwa mẹ́ta là ń ṣiṣẹ́ jù, èmi, Adẹ́rùpọ̀kọ̀ àti Jacob, a máa ń lọ ṣiṣẹ́ gan-an. Tá a bá gba agreement, tá a bá dé, a máa serve everybody ni. Ìyẹn nu àti dá ẹgbẹ́ àti gbé Jesta International wọnú ẹgbẹ́ Àwàdà Group. A pè ní Jesta International, a division of Ajímọ́jàsán Theatre.
Pẹ̀lú gbogbo bí òkìkí Ajímọ́jàsán ṣe kan tó ń gbogbo yẹn ń gbọ́ lọ́tún lọ́sẹ̀, ǹjẹ́ à ń ṣe fíìmù wọn tó kú?
Ah, tá a bá ka ní èjì Nàìjíríà, wọ́n rẹ̀ pé ipò kẹta ni Ajímọ́jàsán wà lẹ́yìn Adelove tó ṣe fíìmù. Ajímọ́jàsán òun ló kọ́ ṣe, ló tún ṣe fíìmù ńlá gidi ló ṣe, òun ni à ń pè ní Aníkúrà.
Bàbá olè.
Bẹ́ẹ̀ ni.
Jàgùdà kéékèèké ń bẹ́lẹ̀ wọn mú.
Bàbá Aníkúrà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ̀ mú.
Aníkúrà ń bẹ́ lóko wọn mú.
Òun ló ṣe Aníkúrà.
Jàgùdà kéékèèké lọ́lọ́pàá lè mú, Aníkúrà ń bẹ́ lẹ́kọ̀ọ́ wọn ò rí mú.
Bàbá ẹnìkan ò lè mú. Nínú fíìmù tó lágbára jù ní Nàìjíríà gbà náà.
Alágbára ni. Aníkúrà.
Aníkúrà. Òun ni Ajímọ́jàsán Àgbákò tí ẹ̀ ń gbọ́ òun.
But yóò máa dùn yín pé Àgbákò, ẹjọ ẹ fèsì lé o, ẹ fèsì lé bí tẹ́ ń lọ.
Òkè Àgbákò tẹ̀ ń wò ó, ibẹ̀ ló ti kọ́kọ́ mú orúkọ Àgbákò ń jáde. Ọ̀dọ̀ inú fíìmù Aníkúrà.
Ńbẹ ni bàbá Àgbákò ti ní orúkọ.
Òun ni, bẹ́ẹ̀ ni, òun ni fíìmù kẹtẹ láìkejì náà pé ààrò mẹ́rin ìdọ̀bẹ̀ nù, ààrò mẹ́rin di méjì, ó di mẹ́ta, ó di ó wá fẹ́ kẹyọ kan ló di wípé bàbá mi tí ń bẹ lọ́run sùn re. Ẹni tó lóko wá débẹ̀ òní à bàbá rẹ̀ tí ń bẹ lọ́run èyí tí ríbi sùn sí o. Wọ́n rò pé òkú wọn sí sínú igbó. Pósí ni Ajímọ́jàsán fi gbé owó lọ sínú igbó tó lọ rì mọ́lẹ̀, owó tó yẹ kí gbogbo wọn pé owó tán lọ gbà báńkì.
Ọlọ́run Ọlá ó lágbára gan.
Òní Aníkúrà. Nínú àwọn fíìmù tó ṣe ńgbà náà, It's a very heavy film.
Ọ ajájọ yín lójú ń gbà náà torí ẹ ti kú lọ́dọ̀ wọn kí wọ́n tó ṣe fíìmù.
A ó padà wá pè wá ní.
Wọ́n pè yín.
Níbi tí mo mú láìka Ajímọ́jàsán sínú.
Wọn bá ń jà débi iṣẹ́.
Ó padà wá pè wá.
Ẹjọ́ ṣe.
Àjọṣe ni, torí sin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àrùn mẹ́rin gbà náà, èmi, òun, Jacob àti bàbá ẹlẹ́kọ̀ọ́ ńlá àrùn mẹ́rin. Òun lọ́pọ̀lọjà wa lọ, èmi sì ní èmi ò mọ lè jẹ́, èmi rò pé lè ní wọn Ajímọ́jàsán ni. Èmi rò pé èmi gangan yìí ó wá pè mo ní à ní tẹ́ ẹ fẹ́ lọ ṣe, èmi ò lágbó, mi ò lẹ́mìí rẹ̀.
Ẹlẹ́sẹ̀ kì í jagun ọba lèmi èkó mẹ́. Èmi ò mọ̀ pé owó wọn fẹ́ lọ gbé.
Ọ̀ tá ẹ pẹ́ mọ̀ ní
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó yẹjú àwọn mẹ́ta tó kù náà.
Ọ hàn wọ́n lè mọ̀.
Ó hàn wọ́n lé mọ̀ ni. Wọ́n wá di wá gbó tó ń fún ẹ̀rọ agbókòó.
Àníkúrá mo ti fa nǹkan kan yọ.
Àníkúrá.
Bàbá ń jà bí ká kúkọ. Bàbá ń jà ká má jọ pàṣẹ lára.
Yóò dà fún ẹ. Pàṣẹ lára.
Ní kò mẹ́ o.
Nígbà wa débẹ̀, Èdè àìyedè kọ́ yìí.
Lọ fàjà èdè o. Bí a lọ nù.
Nígbà tá a ti ń ṣiṣẹ́ yẹn lọ, àwọn ayé ti ń gba ti jesters díẹ̀díẹ̀. Eventually, nígbà tí àwa rí wípé àwọn èèyàn ti ń mọ̀ wá, àwa fọkàn sí pé tó èmi fẹ́ kúrò ní ibí yìí o.
Tẹ́ ẹ̀ rówó ń bẹ̀ máa ní.
Owó ò ṣe bẹ́ẹ̀.
Owó ń wọlé bọ̀ tẹ́ ẹ̀
Ọ̀rọ̀ kátàkátà o. Ọba ìwà ní.
Àwa ìwà. Ok, ẹ má sọ̀rọ̀ lọ.
So ó dàbẹ̀ pé gbogbo nǹkan fẹ́ máa lójú díẹ̀ díẹ̀.
Lọ́bìrì pé.
La fi á yọ̀sẹ̀ pé èmi ń lọ. Meanwhile, nígbà yẹn èmi ti wà ní rédíò Nàìjíríà. Mo ti ń ṣe eré kan tó ń pè ní Laugh and Learn. Laugh and Learn yẹn, mo ti bẹ̀, mo ti jẹ́ Bàbá Gani Àgbà.
Ẹ̀ ń kọ́ sákàrà ni àbẹ́ ń kọ́?
No, comedy ni.
Bàbá Gani Àgbà, bàbá Haruna Ìṣọ̀lá.
Irọ́ o, tèmi, èmi gangan ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Gani Àgbà ni mò ń jẹ́ ńgbà náà.
Mùsùlùmí ní kílẹ̀ wá bí, Kírísítẹ̀nì ní kílẹ̀ wá bí Bàbá Gani Àgbà.
Ọmọ bíbélì kí n máa ròyìn fún ọ. Àwọn àṣìṣe yẹn lọ, nígbà máa rí i pé ó yẹ kí béèrè bá tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ. Àwòrán ẹ̀yìn ara bí èmi ń lọ o.
Àwọn oná tẹ̀lé yín gbà tẹ̀ ń lọ? Nínú ẹ̀yin méjì tó kù.
Àwa mẹ́ta la dàbẹ́ ń pé a fẹ́ kó ń bẹ, ṣùgbọ́n èmi nígbà mo yọsẹ̀, Jacob tẹ̀lé mi.
Ẹ ti bẹgbẹ́ tiẹ̀ jẹ́ ẹ pé wọ́n gbà sùkúrù tẹ́ ń gbádùn ilẹ̀ sákò mẹ́.
Bó ṣe jẹ́ náà nìyẹn bí wọ́n wí. Nígbà kó ń bẹ̀, adẹ́rùpọ̀kọ̀ tó fẹ́ tẹ̀lé wa, ìwọ sì dúró ń bẹ̀. Máa bá àjí ṣiṣẹ́, tó bá yá, a máa ṣe. Torí pé ńgbà yẹn, Sunny Adé máa ń fẹ́ ká bá wọn jáde eré, a máa ń ṣe floor show fún. A jọ ń travel throughout the whole country lájọ bá ń lọ. Àfi tí bí ò bá bá tó, kò tiẹ̀ síbi tó ń lọ títí délé Haúsá, a jọ ń lọ ni. So torí because tí wọ́n bá dé bẹ̀, wọ́n máa máa béèrè pé àwọn alágbájá bọ̀, àwọn kékeré kan bọ̀, àwọn dà.
So lédè kúkúrú, nígbà tẹ́ ẹ wà lọ́dọ̀ àjí, bàbá ṣe dáadáa.
So a máa ń tẹ̀lé lọ. Bàtà wa kúrò lọ́dọ̀.
Wọ́n sì fẹ́ràn èèyàn.
Ńgbà tá a ṣe, ó sì ṣe fẹ́ràn èèyàn.
Wọ́n sì fẹ́ kí òkìkí èèyàn jáde.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ibi tí àìdáadáa ká má kú ibì kan.
Àìdáa ibẹ̀ ó kù ibì kan.
Ibi tó kù sí òun. Kò sí ẹni tí ò ní ti tiẹ̀.
Owó ló ṣẹ̀ṣẹ̀ bá mi lórí pé bó ṣe ń pọ̀ mí fún ibi tí mò ń lọ yí o.
Nísìnyí bí a bá fẹ́ sọ̀rọ̀ tèmi nísìnyí, wọ́n á ní ó fẹ́ràn èèyàn, ó máa ń ṣe bá, ó máa ń fún, ó máa ń náwó yàn fún yàn, ó máa ń ṣe, ṣùgbọ́n ìbínú rẹ̀ ò dáa. So kálukú ló ní tiẹ̀. N táwọn ní tiwọn ni pé àti mówó máa ń fẹ́ nira, àbí tẹ́ fẹ́ sọ́kọ̀?
Kálukú ló ní tiẹ̀ lára. Ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ ẹ́
Ó lè ṣe.
Ìwọ bàbá yìí. Tó ẹ wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹ̀ ní orin Sunny Adé, orin Òbí ńlẹ̀ máa ń yí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè dá tí ń hun ni tó jẹ́ pé orin Sunny lẹ̀ ń yí.
Bẹ́ẹ̀ kọ́, ṣé ẹ mọ̀ pé n tí aráyé bá nífẹ̀ẹ́ sí ló yẹ ká bá wọn fẹ́. Ó ṣe àjòjì létí àwọn èèyàn ńgbà náà torí comedy pọ̀.
Ṣùgbọ́n ẹ̀yin gbọ̀nà ẹ̀bùrú yọ.
Bàbá Sùwé wà, Bàbá Sàlá, àwa gba ọ̀nà ẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀, ojú ta jẹ̀bà, ọbẹ̀ tán. Àwọn ọlọ̀tẹ̀ tó kù lẹ́yìn, wọ́n ti sáré lọ. Kí lẹ pé mò ń ṣe o, tẹ fi ń bínú? Èmi ò bínú iyán, a ò bínú ẹran. Kí lẹ pé a ṣe o, tẹ fi ń bínú? Torí pé ìjọ tẹ ti ń jẹ ewúrẹ́, jẹ ewúrẹ́, ìjọ tẹ ti ń jẹ àgùntàn, jẹ àgùntàn, ìjọ tẹ ti ń jẹ tòlótòló bàbá adìyẹ, a ò délé wọn jẹun rí. Kí lẹ pé a ṣe o, tẹ fi ń gbénú?
Àwọn orin tẹ́ ẹ yí, tẹ́ ẹ ń yí nìyẹn. Ẹ bá mi kọ, mo fún ìṣẹ́jú 5. Tẹ́ bá lè rántí àwọn orin tẹ́ ẹ ń yí, tẹ́ ẹ ń yí, tẹ́ ẹ ń yí. Ẹ̀yin àti Pápì Lolo, Adẹ́rùpọ̀kọ̀ àti Jacob.
Àti Jacob. Ààrẹ torí pé lẹ́yìn ìgbà táwa ń yí, tèmi yí gbogbo eléyìí, ṣé ẹ mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ á introduce orin tó jẹ́ pé orin ìbílẹ̀ bíi àpàlà, fújì, gbogbo ẹ̀ báyẹn, òun la fi sí ẹnu Adẹ́rùpọ̀kọ̀ kọ́ mọ̀ yí ńgbà náà. But gbogbo ohun tó bá kó jẹ mọ́ jùjú wọn báyẹn, mo máa ń ṣe. Ayọ̀ but.
Ẹ jẹ́ ń gbórin díẹ̀.
Rice and beans o, Is for gentlemen.
Festac lẹ lọ, Festac 77 lẹ yìí.
Yes. Only meat yo for Papilolo. Rice and beans yo is for gentlemen. Only meat yo for Papilolo. Yeah. Yes, rice for you. Yes, rice for you. Yes, rice for everybody. We must eat and not be merry. We must eat and not be merry. Bí mo rẹ́ jẹ́ tó pọ̀ lọ́bẹ̀, máa kó jẹ tán máa wẹ́ mu sí i. Máa kó jẹ tán máa wẹ́ mu sí i. Ẹmu ògùrọ̀, ẹmu àmúranjú o, yé. Ẹmu àmúranjú, ẹmu láṣọ ènìyàn, ẹmu àmúranjú pàdí jẹ́ ká gbẹ́mu lọ torí pé Ògún dá méjì, ẹmu làwa ó mu.
Ọba làwa ó ṣe.
Ògún dá méjì sẹ́, ẹmu làwa ó mu. Ìmukúmu mú Jacob fù sílẹ̀ níbi tó burú yé. Ẹmu o, ẹmu o, ẹ bá wa wẹlẹ́mu lọ. Ògùrọ̀ àná màmí pààyàn.
Ah, bàbá Sunny nìyẹn o.
Sunny Adé nìyẹn.
Festac 77. Òbí kílẹ̀ kílẹ̀ tún wá dọ́dọ̀ Òbí.
Òbí torí pé inú orin tá à ń yí, orin Òbí dáa púpọ̀.
Nípa pẹ́ ń yí orin Òbí.
Inú ẹ̀ náà láti rí mò ń bọ̀ o, torí aṣọ wa.
Ah, ọjọ́ Ọjọ́ pẹ́ náà ẹ ti Ọlọ́run tí ẹ tóbi ni.
Ọtí tó tó, ọtí tó tó, mójúbà, mójúbà ọmọ ọlọ́tí. Tùǹtẹ̀ tùrẹ́ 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 tùrẹ́. Yéé, ọtí tó tó, ọtí tó tó, mójúbà, mójúbà ọmọ ọlọ́tí. Bọ́tí bá ń bẹ níwájú rẹ̀, wọ́n á máa pé ẹ̀ ní pàdí àtàtà ọmọ mutímutí. Bọ́tí bá ń bẹ ní gòrẹ́sẹ̀ o, wọ́n á máa pé ẹ̀ ní pàdí àtàtà ọmọ mutímutí. Bọ́tí bá tẹ́ ní gòrẹ́ yé o, ah, ọmọ aráyé. Wọ́n á máa yín mú, wọ́n á máa gbé mú, wọ́n á rò bọ́ títí tán. Ọtí ò tán ọtí ní ìgò rẹ̀, wọ́n ṣe bọ́tí tẹ́sẹ̀. Ọtí ò tán ọtí kú ní ìgò rẹ̀.
Bàbá, mo bá yín dúpẹ́.
Pẹ̀lú Elédùmarè.
Ọlọ́run gbà làákàyè yín.
Papilolo gbéyàn rẹ̀ sórí ìbẹ́pẹ.
Èé ti ṣe.
Níbi tí ọwọ́ Jacob kò ní tó torí pé ó kúrú.
Jacob kúrúkú dá. Ẹ̀yin nìkan.
Lọ́yàn rẹ̀ lórí pèpéle, àwọn èkúté dé, wọ́n sì gbẹ̀ràn ẹ̀mí ọ̀rẹ́. Níbo ló gbéyàn rẹ̀ sí? Mo gbéyàn rẹ̀ sórí ìbẹ́pẹ nwa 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 mo gbéyàn mi sórí ìbẹ́pẹ nwa. N kò èmi kò fẹ́ ìjà nínú ilé mi, èmi ń fẹ́ ìrọ̀rùn, ìrọ̀rùn mò ń fẹ́ yé. Mo gbéyàn mi sórí ìbẹ́pẹ ní Mọ́kọ́lá.
Mọ́kọ́lá bàbá rẹ̀ wò ló Mọ́kọ́lá bàbá rẹ̀ wò.
Òkè lórí òkè.
Òkè Mọ́kọ́lá. Ah, tó.
Ẹlẹ́mu mímọ́, ẹlẹ́mu mímọ́, ẹlẹ́mu mímọ́, ẹlẹ́mu funfun, ẹlẹ́mu Ọ̀yọ́, ẹlẹ́mu Ìbàdàn, ó lá funfun, ó lágbè funfun, olùpèsè ẹmu la ó máa pè é. Kọ́ọ̀bù lọ́wọ́ ọwọ́ rẹ̀ òsì, tọ́bìlà lọ́wọ́ ọwọ́ rẹ̀ ọ̀tún. Ṣé o rántí orin yẹn?
Ah, ah.
Ọlọ́run, Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run.
Ọlọ́run mímọ́, Láìla, ẹ gbogbo ẹ̀ lẹ́yìn.
Gbogbo ẹ̀ ní.
Ẹ ńgbà tẹ̀ ń kọrin, ìdùnnú ló ń jẹ́ fún yín. Ìdùnnú ló ń jẹ́ fún àwọn fans yín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ kéékèèké wọ́n máa ń bò yín ni. Ẹ àwọn èèyàn kan ní Aristokola Àlàó gbọ́kọ̀ fún sóòótọ́.
Kò gbọ́ nǹkan kan.
Ta ló gbé Jester International bus fún?
Kò sẹ́ni tó gbé fún wa. Àwa ra nígbà tá a lọ kúrò lọ́dọ̀ Bọ̀dá Yínká, tá a kúrò lọ́dọ̀ Àjí, a ti ń ṣe record fún Yínká Ẹ̀ṣọ́. But kò sí àrí nǹkan kan, àrí nǹkan kan gbà. Káà tó gbé fún wa, káà tó ń lò tẹ́lẹ̀ tó gbé fún wa. Àjí náà Yínká Ẹ̀ṣọ́, Àjí náà la padà gbé fún pé kó máa lò ó.
Ìyẹn Yínká Ẹ̀ṣọ́. Kí ló dé? Wọ́n tọrọ ni.
Nígbà náà gbogbo àwọn ọ̀gá òun nìkan ni ò ní mọ́tò.
Ẹ dẹ̀ ṣe yùn dá o.
A dẹ̀ fẹ́ kí ọ̀gá wa máa ṣe.
Ẹ ṣe yùn dá.
First record wa.
Ẹ ní sùúrù ń bẹ̀ wọ́n. Ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn, bọ́yẹ gba ibì kan kọjá, bọ́yẹ kọ́ṣẹ́ ibì kan, Bóyá ẹ nímọ̀ níbì kan, bóyá ẹ gba ẹ̀kọ́ níbì kan, tọ́lọ́run wá ní kí burújí yín kó ju tọ̀gá yẹn lọ. Ǹjẹ́ ẹ̀ ń kópa kan fọ́gá òun? Ṣé ẹ máa gan ọ̀gá òun? Ṣé ẹ máa rántí àṣìṣe rẹ̀ ńgbà tẹ́ wà lọ́dọ̀ rẹ̀? Ṣé ẹ fi ọlá yín kẹ́? Ṣé ẹ sọ́dẹ̀yàn tó fi wúlò láwùjọ? Àpẹẹrẹ ńlá kan nìyẹn wọn nígbà tí ọ̀gá àwọn àjí pé ọkọ̀ wọ́n sì pàpà lọ́kọ̀ bíi mẹ́rin márùn-ún o lẹ́yìn ìgbà náà o, ṣùgbọ́n nígbà tá à ń wí wọn à lọ́kọ̀ báwọn ọ̀gá yòókù ṣe ní ọkọ̀ táwọn wá gbà ń bì kan tí wọ́n ti ń ṣiṣẹ́, àwọn á ní kí kọ́gá àwọn máa lò. Ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni, torí pé ọ̀gá ẹni lọ̀gá ẹni. Bí a ṣe ń tí àwọn àwàdà kẹ́ríkẹ́rí bá ń bọ̀, Òjó Ládípọ̀ ó gbé mọ́tò wá ni, yóò gbé káà wá. Òun sì ní kò sí tó jọ́ lójú lọ títí kan.
Tánu.
Ìyẹn Ajímọ́jàsán tó bá ti fẹsẹ̀ lójú ọ̀nà, ibi ọba ń lọ ń lọ ń tiẹ̀ nu. Ṣùgbọ́n àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Kì í ṣe ẹyọkan yẹn la gbà fún un.
tẹ́ ẹ yí wọn ká.
Lẹ́yìn ìgbà yẹn, a lọ bá Àkànní Àlùkò.
Àkànní Àlùkò. Tiwa lálákànní Àlùkò.
Tiwa lálákànní Àlùkò, ẹ o, tiwa Tiwa lálákànní Àlùkò.
lálákànní.
A lọ bá adẹ̀bá sọ̀rọ̀, èmi Jacob Adẹ́rùpọ̀kọ̀. A lọ bá ìgbà yẹn, ó lọ́fíìsì ní Adámàsìgbà.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Ó ní ọ́fíìsì Adámàsìgbà. A lè lọ bá sọ̀rọ̀. Ó dẹ̀ ní kí la fẹ́. A la fẹ́ bọ́ọ̀sì. Ó ní irú bọ́ọ̀sì wo ni? Bí civilian bus. Ó dẹ̀ promise, ó dẹ̀ rà fún wa. A dẹ̀ mú ọ̀gá wa lọ síbẹ̀. Ọ̀gá wa ni. Gbogbo ohun tó bá fẹ́ kó fún wa, kó lè lọ́wọ́. Ohun tó jẹ́ ká kọ́kọ́ ní bọ́ọ̀sì nìyẹn. Civilian bus.
Tó mo bá yín dúpẹ́ sá pé
So a ní àjọṣepọ̀ tó dáa torí pé àjí kò sí ní tí ẹ fẹ́ ṣe tó ẹ pé ìlànà pé kó dáa fún yín ni ó máa bá yín fọwọ́sowọ́pọ̀.
Àdúpẹ́ ọ̀rọ̀ rere gbà ní ọ̀rọ̀ tẹ ìrántí tẹ́ ẹ fi rántí wọn dáa púpọ̀. Mo wá bá yín dúpẹ́ pé Ọlọ́run ní kẹ́yìn náà kẹ́ ẹ ṣẹ́kù lórí ẹ̀mí yín ó gùn o.
Àmín, Àmín.
ẹ pẹ́ fún wa o. A rí yín pẹ́.
Àmín.
Àlàáfíà lẹ́ẹ̀fi lò gbogbo ayé.
Àmín, àmín.
Ẹ sì jẹun pẹ́. Ẹ kí ló wá dé tí kí ló dàrin ẹ̀yin mẹ́ta, èrò mẹ́ta, kí ló dàrú o?
Àrò mẹ́ta ò dàrú.
Jacob Papilolo and Adẹ́rùpọ̀kọ̀.
Dàrú.
Ká bá bọ́ọ̀lù àṣà jẹ́.
Ẹn tó ṣẹlẹ̀ ni wípé Nàìjíríà ló dàrú, kì í ṣe
Ẹ kí lọ pẹpẹ Nàìjíríà ò dàrú, Nàìjíríà sì wà ń bẹ, ẹ̀yin bẹ, ẹ̀yin èèyàn bẹ lẹ́ dàrú.
Ẹ̀yin náà là ń wí, ẹ̀yin ni.
Ẹ̀yin lẹ́dá Nàìjíríà rú. Nàìjíríà wà ń bẹ tó dáa.
Mo tẹ̀ máa torí ti ń gan kúrò Nàìjíríà.
Mọ́lẹ́ àṣà lọ.
Mo ń sá lọ Iléṣà.
Abẹ́ ọ̀rọ̀ sọ Nàìjíríà kì í Iléṣà wa.
Sí ara Nàìjíríà náà.
Bí ẹni tí ń bínú tó lòun ò ní sin lọ́mọ, òun ọ̀pọ̀ lábẹ́ sámọ́ Ọlọ́run.
Ṣé wá rí, ó sọ̀rọ̀ kan débì kan lẹ́ẹ̀kan nígbà tó ń kọ́kọ́ ń ṣe ìfárà. Ṣé rí ẹni bá kú ni tiẹ̀ gbé o. Mọ́ rò pé torí pé o kú, àwọn ayé nífẹ̀ẹ́ rẹ̀ nígbà tó sì wà láàyè, wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ lọ. Tí wọ́n bá promise ẹ ní nǹkan kan, ní tó bá gbáyé jẹ ló ní o. Nígbà Jacob kú, àìmọye àwọn tó ń yọgbá yọgbọ̀n pé ẹ́ oṣù 6 lónìí, àwọn ọmọ gbé gàrí wá. Oṣù 12 lónìí, iye báyìí la Táàbà rí lùbọ̀, táàbà rí gàrí àti owó, á jẹ́ pé Wọ́n gbé wá lọ́la.
Ẹ̀rí lùbọ̀. Ẹ̀rí kúlíkúlí, kúlíkúlí.
Àwọn nǹkan bóyá wọ́n ti lọ bá Jacob Ọlọ́run lẹ́yìn ìgbà tó ti kúkú láti fi nǹkan bí 40 years ago sí. So n tá a bá wáyé wá ṣe, jẹ́ ká ṣe é nírọ̀rùn. Ajímọ̀jàsán ṣe tiẹ̀, ó lọ. Mi ì lè sọ̀rọ̀ ẹ̀ ní Ní láì dáa.
Bàbá dáadáa, láì dáa.
Torí pé n tí mò ń jẹ lónìí, Ọwọ́ ẹ̀ mo ti gbà.
òun ló fún yín.
Bó tiẹ̀ jẹ́ pé mo kọ́ṣẹ́ níbì kan, ṣùgbọ́n tó sọ mí di èèyàn tí gbogbo ayé mọ̀ pé pápá ló ibẹ̀ ni wọ́n ti mọ̀ pé mo ní ẹ̀bùn kan tó lágbára tí mo dẹ̀ ń lò.
ẹ̀bùn ilé ọ hàn lé. Tó ń gbà tí Jacob kú, bó ló ṣe lára yín? Ṣé ọ̀bẹ gbẹ́jẹ́?
Ah, kò bẹ́gbẹ́ jẹ́, ṣùgbọ́n ó sún ẹgbẹ́ Ó sún sẹ́yìn pátápátá ni, ó sún sẹ́yìn.
Ṣùgbọ́n ó kó fà sẹ́yìn. Kí ló dé? Òun ní compose fún yín?
Òun kọ́ ló compose.
Ẹ̀kọ́ ló ṣe á fún sún sẹ́yìn.
Á dà fún ẹ. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan. Ẹ wo, ẹ jẹ́ irú kinní tẹ̀ fi ń ṣáàjì iná yín. Apá mẹ́ta wọn ṣe wá báyìí, bó ṣe rí ní gbọ̀ngàn báyìí. Tẹ́lẹ̀ ìbá kan kù mbẹ́, ṣe pé báyìí ni ó kù.
Ó di dáadáa. Kò gbá yìí.
Ó gbá yìí wọn.
Iyì yẹn ò lè tó. Ó gba ìbọn, iyì ò lè tó.
Àmọ́ iyì tẹ́lẹ̀ yìí ṣe ń bẹ̀. Eléyìí bá kù mbẹ́, yá kéré
Rárá, ẹ máa bí wọ́n ṣe wí ni. Wọ́n bí ọba sí etí, orí ọ̀dà bí ò sí àtàǹpàkò, bí ìlàgbà lọ́wọ́ rí.
Bí ìlàgbà ni bí àbí bí kíní kan. Bí ìlàgbà lọ́wọ́
Bí ọba sẹ́yìn lẹ́nu àti jẹ mọ́sà yóò dogun dọdẹ. Bí ọba sí làǹpàkò yìí, ẹ lè gbá àké mú lagi lábà oko lọ rèé jàmàlà pàtàkó.
Kò sí nǹkan kan tá a fẹ́ mú. Nítorí ẹ kò ṣeé mú báyìí. Bó lè ṣe fẹ́.
Ipa wo ni kó ń gbàtẹ́jọ wà?
Ṣé Jacob?
Bẹ́ẹ̀ni.
Ipa tó pọ̀ ni. Kálukú ló ní ipa tiẹ̀ tó ń kó. Ẹni máa ń ṣe fíìmù bí àkàràgbà bá ń wà báyìí, tá a bá ní kẹ́ ẹ lọ mú kó tí ò bá sí ń bẹ̀ mọ́, ní tẹ́ ń ṣe yẹn kò complete. Ó dìgbà bá tẹ́yìn ẹni tẹ́ mú yẹn tó bá mú síbẹ̀ báyìí. So gbogbo wa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta la ní ipa kọ̀ọ̀kan tá à ń kó, tó pé tí ẹnìkan ò bá sí ń bẹ̀, yóò yọ ọ́ lẹ̀ fáwọn méjì.
Ọyọ́lẹ̀ ọyọ́lẹ̀ ń bá yẹn, ọyọ́lẹ̀ ń bá yẹn. Ọbẹ̀ ìṣègbè ńlọ́fọ̀ ẹ̀fọ́ gan.
Ó tẹ ó tẹ ó tẹ kó tẹrí ẹ̀ bá ní.
Ọkọ̀ àtẹ̀bá. Ẹ máa fẹ́ bèrè nǹkan kan, kí ló dé tí ẹ̀yin méjì yòókù, Pápílólò àti Adẹ́rùpọ̀kọ̀, kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yín pọ̀ kí kíní yẹn máa lọ bó ṣe ń lọ yẹn?
Ẹ ṣeun. Ẹ rí àgbọ̀n bí Ọlọ́run kádàrá là ó ní tí Ọlọ́run kọ lẹ̀, tí Ọlọ́run kọ sílẹ̀, a lè fúnra wa yìí. Ibi tó bá fojú kọ náà, ibi àbáwakọ̀ dé, bóyá ṣáà nìkan àjọmọ báyìí ni tí n bá ṣe ibi tó ń yí báyìí, tó bá ti lè gun síbí, ibẹ̀ náà lọ́pọ̀ dorí kọ. Tá a bá yí báyìí, ibẹ̀ náà ni ó dorí kọ. Tá a bá wà báyìí, tá a fẹ́ kó yà bí kó yà bí, tá a bá tẹ̀ sáà ní báyìí, yóò dúró gidi ni. Ní tó ṣe wá gẹ́lẹ́ nù. Bẹ́ẹ̀ ni, òun ló ṣe àwọn méjèèjì. So mi ò dẹ̀ ń bọ́ lọ́hùn bínú, mi ì bọ́ lọ́hùn lérí. Tèmi ni wípé ìwọ Ọlọ́run Olódùmarè, ibi tó bá ti darí ọkọ̀ wa sí, ibẹ̀ náà ni kò forí sọ.
Ẹ ọkọ̀ wo àwa ni ká máa rí papọ̀, kẹjọ máa ṣe pọ̀ ní.
Ẹ òun mo ṣe compose orin kan ńgbà yẹn, nígbà tí wọ́n ní wá àfọ́ o, wọ́n rò pẹ́gbẹ́ ti fọ́. Ọ̀nà tó lówà gbégbá, ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò ó, ẹ wò ó, ẹ tún wò ó. Ẹgbẹ́ òtún ẹgbẹ́ wà ńbẹ̀ ká ń pè.
Ká gbé wọn lọ́wọ́ àkọ́ wa, ká gbé sórí àárín papọ̀, afẹ́mọ̀ rí papọ̀, afẹ́mọ̀ rí papọ̀. Èmi ò ṣiṣẹ́ lórí ìyún tó. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa. Kí ni àdìpẹ̀lẹ̀ orúkọ yín gangan àti àdìpẹ̀lẹ̀ ẹ̀?
Èmi ní gbogbo yín mọ̀ sí Ayọ̀ Wíṣínà, aka Pápá Lolo, wọ̀nkúkú wọ̀nkọ̀kọ̀, ẹsẹ̀ kan ríkú, ẹsẹ̀ kan ọ̀dà, ọkọ̀ kútẹ́lú, wọ́n pè lọ́rùn ọ̀jẹ́, ó ta kókó múránṣẹ́. Ẹ rí nǹkan bí ṣe rí gbogbo bá a ṣe wà yìí, wọ́n ti lè yín mọ́ o, ló dáa mọ́ o. Tó bá ti ká méjì báyìí, ó ti di katafúrú nù o. Ọ̀rọ̀ tó ń sọ, mo gbẹ́kẹ̀lé o. Béyín bá pé àárín yín wò, torí ẹ bá rẹ́rìn-ín, ẹwà ẹnu ibi eyín lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni, ilé ẹ̀rín wa ò ní wó.
Àmín o.
Tó títí gba mi ta tó máa pè yín, tẹ́sí máa jẹ́ wa. Ó wù mí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti miss nọ́mbà yín. A sì rẹ̀ ń tẹ́ pé bó ṣe ń wò yín pé, ah, bàbá yìí ló ṣeré kan tó wù mí jọ sí, mo dẹ̀ fẹ́ ṣàánú, mo fẹ́ fún bàbá yìí lówó, bàbá yìí sì ń bẹ láyé, Ọlọ́run lọ́rẹ́ mi yín. Ẹ bá fẹ́ ran bàbá náà lọ, ẹ sọ nọ́mbà fàyè, kò sí tó burú ń bẹ̀.
Sọ, mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi náà ń bẹ ń bẹ, torí pé mo mọ̀ pé ìwọ Gbóyèga Làwálì, oyin máa ra mọ́tò fún mi di iṣẹ́.
Kò pẹ́ mọ́.
Kò sì pẹ́ mọ́, ó rà.
Kò pẹ́ mọ́.
Nọ́mbà mi gẹ́gẹ́ bí mo ti máa fi ta fún yín, torí gbogbo yín àwọn ọ̀rẹ́ mi kó ta ń bẹ̀. Lẹ́yìn ètò wọn máa pè mí, bàbá gbọ́ ń tẹ́ ẹ sọ lọ́dọ̀ Gbóyèga Làwálì.
Àní ẹ Gbọ́ nìkan kọ́ lélẹ̀, owó nìkan ẹ bá fún bàbá yìí. Ẹ sọ nọ́mbà yín.
Ó ní 070 070 51 39 69 92.
Ẹ wí, ẹ má pé òdò òdò o, inú àwẹ̀ làwà o, ẹ pé nọ́mbà ni o.
070 51 39 69 92.
Tó ọ̀jẹ̀ bó jẹ́ lórí ètò Ìrìnkèrindò bàbá wa Pápílólò àti Pa Ajímọ́jàsán, bàbá No Regret. Kí Ọlọ́run bá mi fọ̀run kẹ́ olóyè Ajímọ́jàsán.
Àmín.
Títí gbà mí tá a tún mọ fún Ìrìnkèrindò tuntun míì. Gbóyèga Làwálì lórúkọ mi o. Ajífèdè dára ńlẹ̀ Ìbàdàn ní tilé toko ló sọ pé ẹ kú ojú ìwòran o, èmi àti yín àárín wa ò ní bàjẹ́, àwọn àtọlọ́hun àárín wa wà ní bàjẹ́. Ó dàbọ̀.